Àṣẹ èyí sàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn ìmọ̀ọ́sẹ̀ wá sọdún o. Wàrà sọdún ọ̀la o. Wàṣẹ tàlà ikú tí wàá ṣe ìbálẹ̀ ọ̀rọ̀. Ọ̀rẹ́ ọdọọdún ni lásán lógúnlógún. Ọdọọdún nìkan so lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Ọdún kan wà ní dẹ́ka mọ́sẹ̀rọ̀ mọ́ òbí lórí àtẹ. Ojoojúmọ́ ayé la ó mọ̀ rí ọlágbára Ọlọ́run ọba. Ọmọ bẹ́ẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ sùn. Àtẹlẹsẹ̀ á sì wọn fẹ́ náwó Ọlákúnlé o. Orógbó ló ní ògo òbí ìníbi kú dànù lórí rẹ̀ orí adé mọ́ gbóhùn ẹnu mi. Mo kórí adé o, èmi kórí adé mo kó lórí láàfin ọba. Bàbá Dábírà o, ẹ̀rí ẹni bí ẹni èèyàn bí èèyàn rẹ̀ o, táwọn wà ń lọ́wọ́ mi sórí ìyàgò. Òun ló ní ẹ̀yìn ju akéwì o, alárìí yíká akéwì tó gbòde. Ọ̀rí ẹni ìnísọjọ́ bí Adéyẹmí kórìíjà ò pẹ́ láyé, n ó pé ò pẹ́ bí ewé pẹ́pẹ́ ti pẹ́. Ọlákúnlé kò gbó bí olúgbòǹgbò tí kò ní. Dúdú mọ́ra dá rẹwà lọ́kùnrin. Ọmọ kan bí ẹgbàá àgbèjò lórí ìrè ọmọ ni. Ó pé rere lomi sòrè jẹ́jẹ́jẹ́jẹ́ omi sòrè ní máa ń lọ kò tẹ́ ní kankan. Ẹni tí ń ṣe fara rẹ̀ ti tún ṣe fọmọ lọ́mọ ni. Ó wá ní òpẹ́ láyé kò gbó bí olúgbòǹgbò tí kò ní. Ọ̀rí pabambarì ọ̀rọ̀ mi rẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Ìfẹ́ náà pélé o. Ìfẹ́ ní sẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Omi sòrè jẹ́ ń sáré rẹ̀ fẹ́ lẹ́sẹ̀ kan. Ńlẹ́ ọmọ nífẹ̀ẹ́ àbúrẹ́ o. Ilé ọmọ adádé owó rẹ̀ mọ ìpè ọ̀ ní ẹ̀rù jẹjẹ. Òǹdáyọ̀ onífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Àì bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Kò gá kò bẹ̀rẹ̀, kò gá kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ ohun tó lú. Ẹni bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Èèyàn tó bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Ẹ̀bọ̀ra burúkú ní bọ́rù wọn lásọ̀ lọ. Àbúntẹ́ni ọmọ ojúra bẹ́ẹ̀ sá. Ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ o. Ọmọ olódò kan tààràrà. Odò tó ṣàn wéréke tó ṣàn wéréke. Tó dáyé kúnlẹ̀ ọ̀ṣinlẹ̀ tó dá bàtà. Asákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bù mú. Bẹ́ẹ̀ ni abàbàjà wọn ò gbọ́dọ̀ bu wẹ́sẹ̀. Ṣìgìdá onísọ̀ bọ̀rọ̀ ni ọmọdò náà gbé àbúntẹ́ni ọmọ ojúra bẹ́ẹ̀ sá. Adéyẹmí o, ọ̀rí kò sí bọ́ọ̀tì nílé bàbá ta ò ní nílé yeye. Ọfà wá ní sẹ́lẹ̀ yeye rẹ̀. Ìyẹ̀rù ọ̀kí o. Mọ̀pẹ̀lẹ̀ ọmọ ọlọ́fà ọmọjọ́ èèyàn bí lólọ́mọ máa bí sùjó kọ. Ìjàkadì lóró tọ̀ ọ̀fà. Ọmọ jàkànjàkàn tí wọ́n mi já lọ́fà nílé ọlá lọ́mí o. Ìjà ń sojú ebè lọ́fà. Ọ̀rí ó sojú koro nínú oko. Ó sojú la kọ̀ọ̀rùn kọ̀ọ̀rùn nínú oko. Èrè yé ní lọ́fà kálẹ̀ o. Gbàrà ńlá yìí mi kánú oko. Ọfà nílá kọ̀ọ̀rùn kọ̀ọ̀rùn nínú oko. Ìbá sojú olóko yìí bára wọn lé ọ̀la lọ́mí. Ìwọ lọmọ gúnugún mo rí mo dá sára kẹ́rìírí àkàlà tí mo rí mo dá sára tẹ̀m̀bẹ̀lẹ̀ kọ. Ìyẹn nínú ilé yèyé rẹ̀. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ̀. Eégún búra bọ̀ bá dénú borí wa kakó búra bọ̀ bá dé ìgbàlẹ̀. Ọmọ pé mọ́rílẹ̀ wa búra bọ̀ bára fi ọba yìí òpó láyà ju ọmọ ìgbìnrin ọ̀tẹ̀. Adéyẹmí o. Àsọdúnmọ́dún ọ̀ àsọdúnmọ́dún ọlọ́dọ̀ bí o. Àsosùmọ́sù ọ̀ àsosùmọ́sù o. Bọ́dún bá ti dé, yé bọ́dún bá ti dé pèrègùn àwọn màmá ọ̀tútù wá sílé ayé. Ayé ò ní jalè wọ́n pé wọ́n ní ìgbà rẹ̀ tí ń dùn yìí o. Ìgbà rẹ̀ tí ń dùn yìí o, ọlọ́wọ́n bá ò ní jẹ́ ò parẹ́ máyé. Kò wá sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó. Bàbá Dábírà ó mọ̀mọ́ ní tẹ́nà wọ sàárè ọmọ. Ijó àjùmọ̀jò kò ní díjó wọ ní ẹ̀kan lójú àgbo.